Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó ti orí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá, tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà: kì yóò sí ìdìbò ní ọdún 2023 àyàfi táwọn ènìyàn bá ṣe àtúnṣe. Báyìí ni Olúwa wí, bí àwọn òṣèlú tí wọ́n bá kọ̀ láti dáwọ́ ìtàjẹ̀sílẹ̀ dúró, tí wọ́n bá kọ̀ láti gbé ìgbésẹ̀ tó nítumọ̀, kò ní sí ìdìbò ní ọdún 2022. Kọ ọ́ sílẹ̀, èmi Olúwa mo dúró ti ọ̀rọ̀ mi. Àwọn òṣèlú wọn yóò máa lépa ẹ̀mí ara wọn. Báyìí ni Olúwa wí, kọ ọ́ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú yìí wọn ó máa lépa ẹ̀mí ara wọn. Kọ ọ́ sílẹ̀, àwọn òṣèlú wọ̀nyí wọn ó máa tahùn síra wọn, wọn ó sì máa wá ìṣubú ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ òṣèlú ni yóò máa ti ẹgbẹ́ kan bọ́ sí òmíràn. Báyìí ni Olúwa wí, ọ̀pọ̀ òṣèlú ni wọ́n kúrò ní ẹgbẹ́ APC, wọn ó sì lọ sí àwọn ẹgbẹ́ mìíràn. Báyìí ni Olúwa wí, ọ̀pọ̀ òṣèlú ni wọ́n ó fi PDP sílẹ̀ tí wọ́n ó sì darapọ̀ mọ́ APC, nígbà tí àwọn mìíràn yóò fi APC sílẹ̀ tí wọ́n ó sì lọ sí ẹgbẹ́ mìíràn. Àwọn àlùfáà tó ń pariwo wípé ènìyàn kan ni yóò jẹ ààrẹ, irọ́ ni o, irọ́ ni wọ́n ń wí. Báyìí ni Olúwa wí, kọ ọ́ sílẹ̀, gbogbo àwọn ènìyàn tí wọ́n ń polongo tí wọ́n sì ń kéde wípé èmi Olúwa wí pé ènìyàn kan yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023, irọ́ pátápátá ni. Gbogbo àwọn wòlíì àti àlùfáà tí wọ́n ń sọ ọ̀rọ̀ yìí, kí wọ́n jáde wá sí gbangba, kí wọ́n wá sọ ibi tí èmi Olúwa ti sọ irú nǹkan bẹ́ẹ̀ fún wọn. Báyìí ni Olúwa wí, gbogbo àsọtẹ́lẹ̀ àti ọ̀rọ̀ tí wọ́n ń sọ irọ́ ni o. Èmi Olúwa kò tí ì sọ̀rọ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa, Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.